Olùkọ́ tó lu akẹ́kọ̀ọ́ ní ìlùkulù ti wà ní ẹ̀wọ̀n Kirikiri báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti wọ́ olùkọ́ kan, Stella Uwagboe, ẹni tó lu akẹ́kọ̀ọ́ ọmọ ọdún 3 kan, Àbáyọ̀mí Michael, lọ sí ilé-ẹjọ́ láti lọ́ọ́ fojú winá òfin. Benjamin Hundeyin tó jẹ́ agbẹnusọ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ló fìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ tó kọ sójú òpó ayélujára X rẹ̀ ní ọjọ́ 8 oṣù kínní ọdún yìí. Ó ní ilé-ẹjọ́ májísrèétì tó wà ní agbègbè Ọgbà ní ìgbẹ́jọ́ náà ti wáyé. Wàgbọ́ tó ń ṣiṣẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ Christ Mitots tó wà ní ìlú Ìkòròdú, ìpínlẹ̀ Èkó, ní fọ́nrán rẹ̀ jáde sórí ayélujára láìpẹ́ yìí níbi tó ti ń lu ọmọdékùnrin ọmọ ọdún 3 tó wà ní kíláàsì rẹ̀. Ọjọ́rú ọjọ́ 8 oṣù kínní ọdún 2025 lọ́wọ́ tẹ olùkọ́ náà lẹ́yìn tó hùwà ọ̀daràn yìí. Fọ́nrán náà ló ti tàn kálẹ̀ tí ọ̀pọ̀ èèyàn sì bu ẹnu àtẹ́ lu ìhùwàsí olùkọ́ náà. Ilé-ẹjọ́ ti wá pa á láṣẹ pé kí afurasí náà lọ́ọ́ máa gba atẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri, tó sì sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 18 oṣù kejì ọdún 2025 yìí. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.